Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá àbí Pasuma gidi. Bàṣà Ajíbọ́lá wọ́n bí mi lórí ọmọ bẹ́ẹ̀. Wọ́n lọ jẹ̀fọ́nù sáàkì kan ewúrẹ́ máa jẹ.
Ọlọ́run bá bọ̀nà àdébẹ̀ àtúnjẹ.
Ìjọba Fújì máa ń sọ pé Junior.
Àṣòro.
Pàṣẹ Junior.
Àṣòro.
Ajíbọ́lá ká má gbọ́dọ̀ wí o.
Ká gbọ́dọ̀ sọ ẹni àdánwò bá di December, ó bá di January kó dìde.
Bàṣà Ajíbọ́lá wò ó, àṣírí ẹwà ẹ òun lẹ́nu nǹkan òun ṣùgbọ́n lọ́wọ́ òun màdùn ó jábọ̀ òun làwọn tó mọ ní olóògbé. Ọ̀ṣayé lọ́dọ̀ sọ̀rọ̀ ẹ sọ fún wọn pé kọ́yé sọ̀tẹ̀ kọ́yé sọ̀tẹ̀ kẹ́rin sọ̀rọ̀ wa. Wọ́n bá wa jẹ́ àmúlòlù sára wa. Àwọn onífújì yóò sí ní ìdí ìpàdé.
Ọlọ́gbẹ́ ìgúnlẹ̀ àdébà jẹ́ káńsù. Ìmọ̀lẹ́ fújì bàbá bá. Ibi ni lùdé. Lùdó tẹ̀yìn òràgbà ẹ̀kájú wa. Lùdó lùtẹ́ lásán. 2 years anniversary. Tọ́jú gbé bí kalẹ̀ ìgúnlẹ̀ láàbá kalẹ̀ bí ojú wa láyé. Àwọn ta àdúgbò yóò máa. Wọ́n mọ̀ bí dáadáa lùdé lè tẹ́ra sùn. Àwọn ta àdúgbò yóò alámi. Wọ́n mọ̀ bí dáadáa pàṣẹ. Wọ́n gbá mi, wọ́n ṣeré bí, wọ́n ṣe fàájì, wọ́n jayé bí. Kò sí ohun tí wọ́n kì í ṣe lábàgà làbí kúnlẹ́kúnlẹ́ wọ́n ṣọmọ bí. Wọ́n lóyún bí wọ́n fi bímọ bàṣọ bá ká. Ìbáṣọ kábà jẹ́ káṣọ. Kò ṣe gbogbo ọmọ tí wọ́n bá lóyún ẹ̀yìn wàrà nínú òtẹ́ẹ̀lì lórí ọmọ burúkú. Àmọ́ ọmọ tó bí tó ń lóyún ẹ̀ nínú òtẹ́ẹ̀lì tó ní kọmíṣánná yìí tó ní gómìnà lónìí. Ṣèbí bàbá sọ fún yín pé nínú òtẹ́ẹ̀lì láti lóyún ẹ̀ ní Paso. Bàbá sọ fún yín ní ìmọ̀ ọ̀sẹ̀ rẹ̀ wá. Gbogbo akúnlẹ̀ làbá kàlà bí òkúnlẹ̀ ìyá wa ní ẹbí ìbò ló ti dúró. Èyí tó ṣe tó dúró tó di àwa ìbò náà ti ṣe ìbò ló ti dúró làbá kàlà bí ẹbí wọn. Ẹ̀ẹ̀kan lórí màmá tèmi bímọ ni. Ìbálẹ̀ fẹ́ bí kó lọ bá ń bẹ̀ kò sí wàhálà. Ọ̀rọ̀ ya náà mi ìgbà sóògì. Ṣé Paso ọjọ́ ẹ̀kọ́? Alábí ọjọ́ ìná ni o. Paso Las Vegas, Paso Àríyá. Ó ṣe àfihàn ìsọwọ́. Sẹ́ríkì ọlọ́pọlọ àfẹ́sọ̀ṣọ́. Master of ceremony. Tí tóní on the 28th. Ìgbà sí òwe sẹ́ ọjọ́ 28 ọkùnrin December oṣù kejìlá o yà 2024. Òun àtọ́ Mr. Gaji lọ́jọ́ ṣe MC tóní àbákà lọ ọlọ́bí ọgọ́rọ́. Ọwọ́ ọkọ mi dé ní ẹ̀ o. Àjọǹfẹ́ náà ni òun lọkọ lé èmi lọkọ ta. Ọkọ lọkọ ń jẹ́ ìpàṣẹ àgùnlé alábíà. Èmi ọkọ Àbíkẹ́ òun ọkọ mi dé á ti pín pàṣẹ kò fàjà. Ìgbà sí òwe sẹ oko lédè tí bàbá ẹ̀. Ó lọ́jọ́ Jímọ̀ tó ń bọ̀ ní. Ó máa kó gbogbo àwọn entertainer lágbàkà nínú tíátà nínú music everywhere ẹ̀yin aláyé ẹ̀yin olówó.
Ìsẹ́yìn oró là ń lọ. Ìsẹ́yìn là ń lọ lọ́jọ́ Jímọ̀ tí ń bọ̀ wá o. Lọ́dọ̀ owó tí ní àfíìs o láti ṣe ọjọ́ 8 òkú pọ̀ sí ẹ o. Ọlọ́run pé mo rí yí dáàdì ẹ̀ iwájú bá dojú kọ Olúwa jọ da ẹyin tán fi sílẹ̀ kò ní bá jẹ́ lágbára lọ. Lẹ́yìn ikú bàbá yìí gbogbo nǹkan àfihàn ọwọ́ làbàgà ìyá tó máa lọ sókè sí ní Paso. Èmi wà lọ́wọ́ sẹ́mọ̀ yàn lọ ọ̀lọ́bí Àlàbí ọjọ́ yẹn máa rí o Pasuma. Ibà láti wọn tí o pé o pé. Kò lè bá wọn jẹ́ ní ọ̀wọ́n ò padà. Lọ́wọ́ tí wọ́n fọwọ́ sọ́ra pé ọmọ.
Alábí ọjọ́ ẹ̀ máa yóò wá sí.
Àlàbí ọjọ́ máa yóò bàbá
òsì kò lè bá wọn jẹ́ ní ọmọ ó padà. Ọmọ tí wọ́n fọwọ́ sọ̀rọ̀ pé ọmọ ni.
Gbogbo ìgbà ọpẹ́ ní tèmi Pasuma. Gbogbo ọ̀nà lọ́lọ́run tèmi fi kẹ́wìn. Ìtàn ayé mi níbẹ̀ ò gọ́gọ́gọ́. Àti lè dìde wọ́n di ìṣòro olùjù. Èmi náà mọ̀ pé wọ́n padà di ọmọ tásà. Mo ti kọ́kọ́ ra rẹ̀ pín tó ti dùn. Mo ti kọ́kọ́ ra rẹ̀ pín tó ti bọ́. Mo ti rò pé mo jẹ́ àkúní kò tóbi. Kọba mi tó forúkọ rẹ̀ bí ó wá sí. Ọlọ́gbẹ́ àfọkà ẹ̀ o.
Alábí ọjọ́ ẹ̀ máa rẹ̀ ó Pasuma.
Alábí ọjọ́ máa rẹ̀ ó bàbá Bàbá bàbá.
ṣèkìrì. Àwọn jẹ́ ní ọmọ ó padà. Ọmọ tí wọ́n fọwọ́ sọ̀yà pé ọmọ ni.
Ẹ ò ní ẹ tí ó wà náà láti gbà ó. Ẹ ò ní ẹ tí ó wà náà láti gbà. Bákan yẹn ní òsì níjọ́ tẹnu mi tó jẹ́ gbádùn kọ́kọ́ jòkó. Ara tó sùn ní bùsùn kan tún pákó kiri. Traffic ayé ti gbé mi ìbàṣọ tí wọ́n mọ̀ o. Báyìí wà, báyìí wà, òwe mi aláyé kan parí ẹ̀. Ṣùgbọ́n bí mo kẹ́kọ̀ọ́ òye láti gbẹ̀yìn gangan. Ẹ̀mú mẹ́ta lòdì fi hàn ní òótọ́ ní. Bàṣàrè bá dẹ́dùn ó máa jàgọ̀ o. Wọ́n ní méjì má ṣe ní o láìrìn lẹ́ni àròpin bá padà bẹ́ ní ìjọba yìí. Táyé péjọ bí èèrà fún kó tó dé o.
Alábí ọjọ́ ẹ máa yóò Pasuma. Jíbọ́lá tí wọ́n ti rò pin pé kí ni kò lè bá wọn jẹ́ ní ọmọ ó padà. Ọmọ tí wọ́n fọwọ́ sọ̀yà pé ọmọ ni.
Má dúró máa jàkọ̀, má sáré aṣáájú gbogbo.
Má dúró má jàkọ̀, má sáré aṣáájú láyé.
Má dúró má jàkọ̀, má sáré aṣáájú gbogbo.
Má dúró má jàkọ̀, má sáré aṣáájú láyé.
Báyé omi kòrò, ẹ̀dá lè jáde ọ̀la.
Bórí ẹ bá sùn, má gbórí náà pamọ́. Ó máa ṣe bí oṣù ògùn kan tó kú sínú ìgò ọtí. Máa ṣe bí oṣù ògùn kan kó kú sínú ìgò ọtí yíwá. Máa ṣe bí oṣù ògùn kan tó kú sínú ìgò ọtí kàkà kó tọ́ ní ẹ̀ o. Kó wá fún lọ kò fún lọ, ó dùn ó dùn ó dèrò. Ó kú sínú ìgò ọtí ṣé bí tẹ́ mi bá wa. Má tún mú mi ìjọba.
Má dúró má jagun, má sáré àṣáájú láyé.
Orí báwo ló ṣe ṣe yẹ mí ẹ́ sí? Wọ́n bí ẹ́ sórí lò àbòyẹ lọ. Ó máa yọ ọba tó rí ní ìyá mi ẹ̀dá o. Lórí kó má rọ̀ gbọ́.
Báwo ló ṣe lè ṣẹ̀mí ẹ sí? Wọ́n bí ẹ ṣe orí o, àbórí ẹ lọ. Àbórí àwọn opportunity níṣẹ́ mi ẹ̀dá o. Lórí àbíráre ọ̀rẹ́ ṣògbọ́n, ó má lọ bọ̀.
Ṣọ́gbà tí yóò ra èlò dáadáa kó tó dé. Ṣọ́gbà tí ó ra èlò dáadáa kó tó ní. Kó tó nípa tó ní ra ìpọ́n tí a tó bá ẹ. Nǹkan mẹ́rin tó ṣẹ̀kù rẹ̀ ó tẹ́tí gbọ́. Èèyàn mi ṣọ́ṣọ́ mi yẹn lò máa ṣá ṣe. Brother, sister, baba, mama, ẹ̀ gbọ́. Ikú tó dé yẹsẹ̀ ò máa ṣe ráyè ṣe. Gáàsì kọ́rí ó ní ìtumọ̀ ara mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.